Nǹkan dé, àbúrò Allwell Adémọlá tó kù sọ̀rọ̀ sáwọn òṣèré onítìátà. Ìjà burúkú ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré nítorí ọ̀kan nínú wọn tó kú yìí. Èyí lohun táwọn mọ̀lẹ́bí sọ nípa ikú ọmọ wọn Allwell Adémọlá. Ẹni tá a nà lára ń ta lọ̀rọ̀ ikú arẹwà òṣèré ilé wa tó kú lójijì ní Allwell Adémọlá, táwọn olólùfẹ́ rẹ̀ tún máa ń pè ní ẹni ọba ń kẹ́dà fún mọ̀lẹ́bí òṣèré náà. Inú wọn kò dùn rárá sóhun tó ṣẹlẹ̀ lẹ́yìn ikú rẹ̀. Ohun tó sì ń bí àbúrò òṣèré tó kú yìí nínú ni báwọn òṣèré ẹgbẹ́ wọn ṣe ń sáré túfọ̀ ikú rẹ̀ láì jẹ́ páwọn mọ̀lẹ́bí míì gan tí gbọ́, àtàwọn tí wọn kì í bóṣèré náà sọ̀rọ̀, tí wọn ò kì í ṣàtìlẹ́yìn fún iṣẹ́ rẹ̀ ńgbà tó wà láyé, tí wọ́n ń sáré túfọ̀ ikú rẹ̀. Àbúrò olóògbé náà tó fi àìdùnnú rẹ̀ hàn sí ìwà táwọn òṣèré yìí hù ló jáde, tó sì fìbínú sọ̀rọ̀ pé alágàbàgebè ló pọ̀ nínú àwọn òṣèré tíátà. Ó nígbà tẹ́gbọ́n òun nílò wọn, wọn ò sí ńbẹ̀ fún un. Tó bá ṣe fíìmù, wọn ò ní bá polówó rẹ̀. Bẹ́ẹ̀ ni wọn ò kì í sábà pè séré tàbí bá polówó ìkànnì tẹlifíṣàn rẹ̀ tó wà lórí YouTube. Nígbà tó wá kú tán ni gbogbo wọn bẹ̀rẹ̀ sí kọ ọ̀rọ̀ arò nípa rẹ̀. Ó lójú ayé tó ju eléyìí lọ kò sí rárá. Ọmọkùnrin náà sọ báyìí pé gbogbo èèyàn kàn ń kọ Allwell súnre, Allwell súnre. Mélòó nínú yín ló ṣàtìlẹ́yìn fún ẹ̀gbọ́n mi nígbà tó wà láyé? Nínú fíìmù rẹ̀ nìkan ni mo ti máa ń rí i. Gbogbo ẹ̀yin òṣèré tó gbajúmọ̀ dáadáa tẹ́ ń pera yín lọ́rẹ̀ẹ́ rẹ̀, mélòó nínú yín ló máa ń lò nínú eré? Ní ìsìn lẹ ṣẹ̀ mọ̀ pé ara yín ni ẹ̀gbọ́n mi. Ẹ̀yin bíi Ìyábọ̀ Òjó, Lateef Ọládìméjì tó máa ń wá sílé wa tẹ́ ẹ máa wá ń ṣe fíìmù. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ tí wọ́n ti gbé gbogbo yín mọ́ra? Ìgbà tẹ́ ẹ ṣe fíìmù Jagunjagun àtàwọn míì, ṣé ẹ fi Allwell sí ni? Gbogbo yín wá ń gbé fọ́tò àǹtí mi jáde báyìí pé arábìnrin wa, olùdarí eré, ẹni tó máa ń kéré. Èwo nínú yín ló ṣàtìlẹ́yìn fáwọn fíìmù rẹ̀ tó ṣe? Èwo nínú yín ló ṣèpolongo Ẹni Ọba ń Kẹ́ TV tó jẹ́ tiẹ̀? Gbogbo àwọn kíkí tẹ̀ ń kí yìí, ojú ayé ló pọ̀ ń bẹ́ẹ̀. Níbo nífẹ̀ẹ́ tẹ̀ ń fi hàn sí báyìí wà nígbà tó wà láyé? Ọmọkùnrin yìí ní ọ̀pọ̀ àwọn òṣèré yìí ni kì í bá olóògbé polówó fíìmù tó bá ṣe. Ó ní nígbà tó ṣe fíìmù Ẹni Ọba ń Kẹ́, kò sẹ́ni tó bá a polówó ẹ̀, wọ́n sì ń sọ pọ̀rẹ́ àwọn ni. Níbo nífẹ̀ẹ́ tí wọ́n wá ń fi hàn báyìí wà nígbà tó wà láyé? Ó ní kí wọ́n yéé ṣojú ayé, tí wọn ò bá fi ìfẹ́ hàn sí nígbà tó wà láyé, kí wọ́n má wulẹ̀ fìfẹ́ hàn sí nígbà tó ti kú tán. Bẹ́ẹ̀ ló sọ fún wọn pé ẹ̀gbọ́n òun kì í ṣẹni ọdún 43 tí wọ́n ń pè é. Ó ní tó bá wàá jọ́dún 43 ni, ọmọ ọdún mélòó wàá lòun? Ẹni ọdún 49 ló pe òṣèré náà. Ọ̀rọ̀ tí àbúrò Allwell Adémọlá sọ nìyí táwọn èèyàn fi ń dá a lóhùn pé àsìkò yìí kọ́ ló yẹ kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. Wọ́n ní bírú ohun tó ń sọ yìí bá tiẹ̀ wáyé, kì í ṣàsìkò yìí ló yẹ kó máa sọ ọ́. Àwọn èèyàn náà ní èèyàn máa ń wọ̀rẹ́kọ̀rẹ́ ni, èèyàn ò kì í wọ̀tàkọ́tà, àti pé lásìkò tí wọ́n ń ṣọ̀fọ̀ rẹ̀ lọ́wọ́ yìí kọ́ ló yẹ kírú nǹkan bẹ́ẹ̀ máa wáyé. Ṣùgbọ́n kan nú àwọn òṣèré tí ọmọkùnrin náà dárúkọ ńgbà tó ń sọ̀rọ̀ tó ń fẹ̀sùn kàn wọ́n, Ìyábọ̀ Òjó ti jáde síta o, tó sì ti fèsì sí ọ̀rọ̀ tí ọmọkùnrin náà sọ. Ṣé àríṣe láríkà, àríkà náà sì ní bàbá àrègún, àti pẹ́ni tó bá sọ̀rọ̀ náà gbọ́dọ̀ dúró gbèsè rẹ̀. Ìyábọ̀ Òjó ní òun fìfẹ́ hàn sí Allwell nígbà tó wà láyé dáadáa, bẹ́ẹ̀ lòun ṣàtìlẹ́yìn fún nípa owó, nípa tara, tóun sì tún pè é sí fíìmù òun pẹ̀lú. Òṣèré yìí sọ báyìí pé kódà mo ṣàtìlẹ́yìn tó kọjá bẹ́ẹ̀ fún ẹ̀gbọ́n rẹ̀ nígbà tó wà láyé, nígbà tó ń gbìyànjú láti gòkè lẹ́nu iṣẹ́ tó yàn láàyò gẹ́gẹ́ bí ẹni tó ń darí eré àtẹni tó ń gbére jáde. Àìmọye ìgbà ni mo ti kópa nínú àwọn eré rẹ̀ tí mi ò sì gba kọ́bọ̀ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni mo tún máa ń ṣàtìlẹ́yìn owó àtàrà fún un, kọ́lọ́run fún ọkàn rẹ̀ nísinmi. Ohun tí Ìyábọ̀ sọ nìyí táwọn èèyàn míì fi ń sọ pé níṣe lọmọkùnrin náà ń ṣojú ayé. Wọ́n ní ṣé gbogbo eré tí wọ́n bá gbé jáde náà ló máa wà níbẹ̀ ni? Wọ́n ní kọ́mọkùnrin yìí jẹ́ káwọn ẹlẹgbẹ́ òṣèré náà ṣọ̀fọ̀ rẹ̀ gẹ́gẹ́ bó bá ṣe wù wọ́n. Ohun tí àbúrò òṣèré tó kù yìí sọ fẹ́ papọ̀ mọ́ èyí tí òṣèré kan náà sọ nípa bí àwọn ẹlẹgbẹ́ wọn ṣe ń rọ́ síta ní kò pẹ́ tí ọmọbìnrin náà kú, tọ́pọ̀ àwọn ẹbí rẹ̀ pàápàá kò tí ì mọ̀ kó ti kú, tí wọ́n sì ń dárò rẹ̀ lórí ìkànnì wọn. Ọmọkùnrin tóun náà jẹ́ òṣèré torúkọ rẹ̀ ń jẹ́ Alex Sanni ní bó ṣe máa ń yá àwọn èèyàn lára láti tètè gbé ìkéde ikú èèyàn tó jẹ́ nǹkan ìbànújẹ́ jáde jọ òun lójú. Ọmọkùnrin náà ní tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n nífẹ̀ẹ́ èèyàn náà tíkú rẹ̀ sì dùn wọ́n gidigidi, kí ló fà á tó jáwọn ni wọn yóò kọ́kọ́ máa kéde nǹkan ìbànújẹ́ náà? Alex ní kí ló dé tá a lábòsí olórí burúkú báyìí ná? Òkú ń sunkún òkú, akáṣọ lórí ń sunkún ara wọn. Bó bá jọ́jọ́ òbí ló ń ṣe, ẹ ò ní í gbé jáde bẹ́ẹ̀ ṣe gbé e jáde yìí o.
Olóògbé yìí máa ń gbére jáde, ṣùgbọ́n ẹ̀ ní bá polówó rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń polówó ikú rẹ̀ yìí. Kí ló wáá dé tẹ̀ ń sáré kéde ikú rẹ̀? Èèyàn kú kò tí ì pọ́gbọ̀n ṣẹ́jú, gbogbo yín sì ń gbé jáde. Kí ló dé? Mo rò pa lè ṣe dáadáa jù báyìí lọ. Tó bá jẹ́ pé lóòótọ́ ló dùn yín, tẹ́ ẹ̀ sì mọ̀ pé èèyàn yín tó súnmọ́ yín ni ẹni yìí, ẹ̀ ní í gbé jáde. Èmi pẹ̀lú rẹ̀ kò súnmọ́ra wa. Mi ò kì í polówó fíìmù rẹ̀ kankan, mi ò kì í kí i tó bá ṣọjọ́òbí. A kàn máa ń kíra wa lókèèrè ni. Bó ṣe wáá kú yẹn, kí n wáá máa pariwo "Ah, hey, ah, ó dùn mí"? Mo bẹ̀rù ẹ̀yin èèyàn o. Báyìí ni Alesh náà fi àìdùnnú rẹ̀ hàn sí bí àwọn èèyàn ṣe ń sáré gbé ìròyìn ikú òṣèré náà síta. Ọ̀rọ̀ tí ọmọkùnrin náà sọ sì ti di wàhálà ńlá láàrin òun àtàwọn òṣèré ẹgbẹ́ ẹ̀. Báwọn kan ṣe ń sọ pé òótọ́ ọ̀rọ̀ ló sọ, tí wọ́n ní àwọn òṣèré ò fẹ́ràn ara wọn, ojú ayé ni wọ́n máa ń ṣe síra wọn. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé kò sí nǹkan kan tó jọjú níbẹ̀. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé kí ni tiẹ̀ níbẹ̀. Àwọn tó faramọ́ ohun tó ń sọ yìí sọ pé tá a bá ṣàkíyèsí dáadáa, àwọn tó súnmọ́ Allwell Adémọ́lá dáadáa bíi Rotimi Salami àti Bíọ́lá Adébáyọ̀ kò gbé ìkéde ikú òṣèré yìí jáde. Ó ní í ṣe ni ó sì máa ṣe wọ́n bíi pé bóyá ó sì máa jí dìde. Ṣùgbọ́n àwọn míín kò faramọ́ ohun tí Alesh sọ yìí. Wọ́n ní ṣòun ló fẹ́ẹ́ kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe máa ṣọ̀fọ̀ èèyàn wọn tó kú ni, àbí kí wọ́n má tún dárò rẹ̀ mọ́ ni. Àfọláṣadé sọ pé ṣé bóun tó ń torí ẹ̀ bú àwọn èèyàn lòun náà ń ṣe yìí, ṣe bọ́rọ̀ ń pa kó òṣèré náà lòun pàápàá ń sọ yìí. Òṣèré ilé wa tó forílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ibùgbé báyìí, Bíọ́dún Òkèowó, tí gbogbo èèyàn mọ̀ sí Ọmọ Bọ̀tí náà bu ẹnu àtẹ́ lu bí àwọn èèyàn ṣe ń sáré gbé ìròyìn ikú Allwell sórí ayélujára ní kò pẹ́ rárá tó kú, tí ọ̀pọ̀ àwọn ẹbí, pàápàá ìyá rẹ̀, kò sì tíì gbọ́. Ó ní kì í ṣe ohun tó dára pé orí ayélujára ni wọ́n á ti máa gbọ́ pé ọmọ, ẹ̀gbọ́n tàbí àbúrò wọn kú. Bíọ́dún ní ẹ̀yin tí ọwọ́ yín máa ń yá láti gbé àwọn ìròyìn tí ò dáa, tẹ́ ẹ ti máa sáré gbé àwòrán sí i, mi ò rò pé ẹ mọ̀ pé òṣèré tó kú yìí níyàá. Bí ó ṣe máa ń yá àwọn èèyàn lára láti gbé ìkéde ikú síta ju kí wọ́n kíyàn kú oríire lọ lágbára gan-an ni o. Kọ́lọ́run má jẹ́ kí wọ́n lo àwòrán wa tó dára jù láti fi túfọ̀ ikú wa. Báyìí ni Bíọ́dún náà sọ, tí ọmọbìnrin kan tó jẹ́ òṣèré náà sì mú ìmọ̀ràn wá pé bírú àjálù bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, kì í ṣe ní yàjóyàjó tó bá ṣẹlẹ̀ ló yẹ káwọn èèyàn ti máa bẹ́ síta máa gbé sórí ìkànnì wọn. Bẹ́ẹ̀ ló láwọn àgbà ẹgbẹ́ ló yẹ kí wọ́n kọ́kọ́ máa kéde rẹ̀, pàápàá jùlọ ààrẹ ẹgbẹ́ onítìátà. Ọ̀tọ̀ lójú tí Ọpẹ́yẹmí Ayéọlá fi wo ọ̀rọ̀ náà ní tiẹ̀. Ó ní kí wọ́n gba àwọn èèyàn láàyè láti ṣọ̀fọ̀ ikú òṣèré náà bí wọ́n bá ṣe fẹ́. Òṣèré tó ń gbé lórílẹ̀‐èdè UK báyìí sọ pé bí àwọn èèyàn sáré gbé e jáde kò túmọ̀ sí pé kò dùn wọ́n. Ó ní ara ọ̀nà láti ṣọ̀fọ̀ irú ẹni bẹ́ẹ̀ ni, èyí kò sì túmọ̀ sí pé wọn kò nífẹ̀ẹ́ rẹ̀. Ká má gbàgbé pé ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 17 oṣù kejìlá tó fẹ́ẹ́ parí yìí lókìkí ikú òṣèré náà déédéé kàn káàkiri. Ó nira fún ọ̀pọ̀ láti gbàgbọ́ pé arẹwà obìnrin náà ti kú, pàápàá ńgbà tí wọn ò gbọ́ pé ó ṣàìsàn tẹ́lẹ̀, tó sì tún bá wọn kópa nínú àfihàn fíìmù Fẹ́mi Adébáyọ̀, ìyẹn Agẹṣinkólé apá kejì, èyí tí wọ́n ṣe lọ́jọ́ 23 oṣù kejìlá yìí ní Lẹ́kì nílùú Èkó, tí kò sì sí àmì pé ohunkóhun ń ṣe é, nítorí ṣe ló ń rẹ́rìn-ín, tó ń jó, tó sì ń báwọn èèyàn ya fọ́tò. Èyí tó sì mú omi lójú ọ̀pọ̀ èèyàn ní fídíò kan tó ṣe tó ti ń sọ pé òun lòún máa rẹ́yìn ọdún yìí, ọdún yìí ò ní rẹ́yìn òun. Kó tó tó wákàtí 24 lẹ́yìn tó ṣe fídíò yìí ni wọ́n ní ọkàn rẹ̀ daṣẹ́ sílẹ̀ tí ó sì lè mí dáadáa mọ́. Lóòótọ́ ni wọ́n ní wọ́n sáré gbé e lọ sí ọsibítù kan ní Agége, ṣùgbọ́n ibẹ̀ ni ẹlẹ́mìí ti gbà á. Allwell kò lọ́kọ, bẹ́ẹ̀ ni kò bímọ tó fi kú, nítorí ó sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pé inú oṣù kejì ọdún 2005 ló yẹ kóun ṣègbéyàwó, tọkọ àfẹ́sọ́nà òun sì kú ní oṣù kejìlá ọdún 2004. Ó ní àwọn adigunjalè ni wọ́n dá a lọ́nà, àti pé òun bá a sọ̀rọ̀ lọ́wọ́ lórí fóònù lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà wáyé ni. Bẹ́ẹ̀ lòun sì déédéé gbúròó ìbọn tí wọ́n sì gbẹ̀mí ọmọkùnrin náà. Ìṣẹ̀lẹ̀ yìí kó ìrẹ̀wẹ̀sì ọkàn àti ìbànújẹ́ tí ò ṣeé ṣàlàyé bá Allwell, èyí tó fi ní fódìdí ọdún 2 lòun kò fi jáde, tóun kò ṣerun, tóun kò sì lè ṣàlàyé bí gbogbo ayé ṣe rí. Àwọn tó súnmọ́ òṣèré náà sọ pé rabaraba ìṣẹ̀lẹ̀ náà kò kúrò lára rẹ̀ títí tí ẹlẹ́mìí fi gbà á. Ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún 1976 ni wọ́n bí i. Bí ò bá sì jẹ́ ikú tó pojú rẹ̀ dé láìròtẹ́lẹ̀, ọdún tó ń bọ̀ ní ìbá pé ẹni 50 ọdún lókè eèpẹ̀. Iléèwé gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ló ti kẹ́kọ̀ọ́ nípa eré orí ìtàgé. Láti kékeré ló sì ti ń kópa nínú eré orí tẹlifíṣàn ní Tales by Moonlight àti Animal Games. Òun ló kọ eré Saheed Balogun tó gbajúmọ̀ lásìkò tó jáde, èyí tó pè ní Etí Kẹta.
Àwọn eré tó ti kópa ní Lárọ̀dá Òjò, You or I, Ọmọ Ẹ̀mí, Ayé Kejì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti darí ọ̀pọ̀lọpọ̀ eré, tóun náà sì ti gbé fíìmù jáde. Bẹ́ẹ̀ ló tún ní ẹ̀bùn orin, ó máa ń kọrin, ó sì wà níbi ayẹyẹ ọdún Kérésì tí Saheed Balogun ṣe láìpẹ́ yìí, òun ló kọrin níbẹ̀. Ká má purọ́, ikú òṣèré náà dá ìbẹ̀rùbojo sílẹ̀. Ohun tí ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ sì ń sọ ni pé ṣé béèyàn ṣe máa ń kú nìyí? Allwell ni àkọ́bí nínú àwọn ọmọ tí òbí rẹ̀ bí, ó sì jẹ́ ọmọ ọbabìnrin láti ilẹ̀ Ẹ̀gbá nítorí ọmọ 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 Aláké tó jẹ́, ìyẹn Ọba Ládàpọ̀ Adémọ́lá tó jẹ́ lọ́dún 1827 sí 1962 ni. Ó sì tún jẹ́ ọmọ ọmọ fún adájọ́ àgbà tó ga jùlọ ńlẹ̀ wa, Adétòkunbọ̀ Adémọ́lá, tó pẹ́ ní ipò náà kọrin kése. Àdúrà làwọn èèyàn ń gbà báyìí pé kí Ọlọ́run tu ìdílé wọn nínú, pàápàá jùlọ màmá tó fi sáyé lọ.